Hello, everyone. Happy New Week. I love this picture of myself. I don't know why. It's my favorite picture. I can't wait to go to Nigeria and have a photo shoot like that. Photo shoot in Nigeria is so nice and cheap. It's not something that will cost you so much money. How's everybody doing? Let me quickly educate you on something. As you are joining, please share, because mi ò ní a lot of time láti sáré sọ̀rọ̀ yẹn. But time tí mo ní, mo máa sáré sọ. I'm going to quickly talk about it. I need to buy a new buggy. That my buggy is too much. Kò ní wá easy láti. I'm going to get one from Mamas and Papas actually. I need to get one from Mamas and Papas. I need something I can just fold at once. Bam. To them and fold. Bam. Join, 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 join. Ẹ bá mi join, ẹ bá mi share. As you are joining, please help me to share. Thank you as you do so. Very soon I'll be having my show on what do you call it? I'll be having my shows on YouTube. I think I prefer YouTube. It's very nice and straightforward. So very, very soon, most of my shows are going to be on YouTube, on our YouTube channel. So make sure you follow my YouTube channel, so that you'll be able to see what and what and what and what. I need to unfollow this person. I mean, like me, gbádùn àwọn nǹkan tó máa ń share, tó máa ń share. I need to unfollow this person. Àwọn nǹkan tó máa ń share tí ń irritate me, so unfollow. Tó ń share tí ń irritate me. Ẹni fi posting pa wá ọlọ. Wàhálà ọmọ tó ń pè lálábìkẹ́ ọmọ yẹn ya wèrè gan-an lọ. Mo tún ti ń rí ẹni tó mad gan-an, òun tún mad jù àná. Ó tiẹ̀ ti sú mi. And I didn't know that she's from Ekiti and then from Oyo. Isn't it so funny? It's really, really funny, right? Because like my own is the other way round. My dad is from Ekiti, whilst my mom is from Oyo, Ibadan, and all of that. I guess that's where she got that madness from. Ah, gbádùn bẹ́ẹ̀ yẹn. Ah, ọ̀tá wa ya wèrè gan. Let me say hello to people. Mommy Kafaya Salami, how are you, ma? God bless you. Mommy Mary Akintoye, Sheun Taiwo, Damola Oyewoga, Shirley Vicky, Mommy Esther Aderonke, Alhaja Folake Ido Popola, how are you, ma? Hello, everybody. Everybody, well, okay. Thank you very much for joining me. Okay, so I just want to educate some of you on something this morning, okay? Most especially my fans, my followers, my lovers, the Dorcas Adeyinka's crew, House of TMS, LPD Kechoba, Lady Polo D, and the rest of it. I want to educate you on something. I watched something on Facebook yesterday, and when I was watching it, I was just laughing my head off. This is not intent to good afternoon, Sister Nene Ekpeme. This is not to destroy any of your business. That is, if you are one of those people that ship food items from Nigeria and all of that. It's nothing To do with that. And I'm going to break it all down. Okay, I'll break it all down. Most especially, this particular show is dedicated to those of you that you are abroad, not the people that are in Nigeria or the people that, if obviously you want to buy food items in Nigeria and you need somebody to do that for you, this doesn't apply to you, okay? But I'm going to educate those of you that you are based abroad. What sense does it make? I'm just asking, okay? What sense does it make wípé you want to buy food items? I heard somebody's advert yesterday and I thought that advert was laughable because the advert was basically saying that you are gambling. When people say 50-50, okay, if I am patronizing your business, I don't expect 50-50. All right. If I am patronizing your business, I expect 100%. You will not tell me that if I patronize a business, the chances of me getting that item is 50-50. And then you will still expect me to come and patronize you. Wallahi kò lè work. Now, this is to people in America, London, Canada, Europe, and all of that. If you go to Nigeria, Aniyikaye Agba TV. Is that our Alpha Aniyikaye? The same Aniyikaye? How are you, sir? Longest time. When I was pregnant, my eyes no dey ground for anybody at all. In fact, I hate talking on the phone. It's been a while. Don't worry, I'll be up and running very, very soon. Right now, Oba is oh, it's working me out. My head is so hot. Honestly, mothers are trying. I'll come to that one. Me if you were diverted. Now, if you go to Nigeria, for example, okay, if you travel to Nigeria, okay, and you want to patronize those people that are selling food items, it's good. If you need them to do souvenir for you in Nigeria, it's perfect. But when you need them to ship things like goat meat, pomo, ẹja, and everything for you from Nigeria to London, I swear I don't see any sense in it. Tó bá ń sọ fún yín wípé, okay, do you know what? It is 50-50. There is no sense in it. What sense ló wà nínú mo fẹ́ ra? There is this particular ẹja, okay, I always ask the manager to go and buy it for me whenever I'm in Nigeria. Ẹja yẹn bí alárùn bí panla ni, but tó bá ti yan, ó máa ń nice gan. It's very nice and yummy. Wọ́n máa ń fẹja yẹn, they normally use it to cook. Wọ́n máa fi ń ṣe ọbẹ̀ èkuru, and you know me, I like èkuru because I'm a Mary, right? So that fish now, when they want to send it to you from Nigeria, wọ́n á ti yan, ó ti máa gbẹ. Even if you boil it, the taste will not be the same. It has no taste. What is the point of that? Ó máa le ní bíi pọ́nmọ́ntíkó. Like, what the fuck? Tó ń bá fẹ́ ṣe ẹran fún ẹ, why would I want ẹran tó ti tí wọ́n ti yan tó ti gbẹ bíi kundi, or what do they call it? What's that stuff I heard? Bíi kundi or whatever they call it. Why would I want a meat like that? If you travel to Nigeria and you are coming back home and you want something like Naija food, yes, you can ask them to prepare it for you because it will be nice and fresh. And you know that your flight is just 7 hours. You have those items in your fridge within maybe say 7 to 10 hours. Kò ní bàjẹ́. But where I'm having to pay like maybe say, I don't even know how some of you spend millions of naira buying food items from. Do they not have African food in America, African shop in America? Or do they not have African shop in London? Like, why do you have to go all the way to Nigeria to go and buy pọnmọ́ntíkó? Ẹran tán ti yan táyé ẹ̀ ti bàjẹ́ tí màá ṣe máa kó sínú omi gbígbóná kó tó wú síta. It doesn't make sense. I'm like, I am being honest with you. And they are telling you that there is no guarantee. Kundi, thank you very much, ma. And they are telling you that there is no guarantee that you would even get the item. And some of the items, when you get it, wọ́n ti bàjẹ́, wọ́n ti ń yọ̀dín. Hello? Some of it, ó ti bàjẹ́, ó ti ń yọ̀dín. So why are you wasting your money? This is to those of you that you're based abroad. Hmm? It doesn't make sense.
When tó bá fẹ́ jẹran, ẹran yẹn ó yẹ kó wà kéèyàn lè jẹ́ kó lè taste ẹ̀, kò ń ṣe tán ti yan tó ti gbẹ. Do you understand tí mo sọ? Táyé ẹ̀ ti bàjẹ́. You have somebody like Mama Mayowa. I'm gonna talk sense. She has those items in London already. All right, and I'm sure there's other people abroad in America, for example, there will be people like that Mama Mayowa as well that have those items that are freshly, tó jẹ́ pé ẹ máa lè ra in a way tó máa fresh tí ò ń ṣe nǹkan. I don't know how she does her own things, but her own things are different. Ó máa ń fresh, ó máa ń normal normal, the way tó ṣe yẹ kó jẹ́. Ṣé o get nǹkan tí mò ń sọ? Why can't you go and patronize somebody tó ti ní in the UK already, tó jẹ́ pé you don't have to pay the shipping fee to bring it into the UK? Because a lot of you will be complaining, "Oh, mo rí ọjà, mi ò rọ́jà, mi ò rí." Why are you wasting money? Lọ rẹran, lọ pẹran, máa pẹran tó ti gan pa tí gbogbo ẹ̀. Ìgbà míì báyìí, ìmíì nínú yín máa ra ìgbín, ìgbín yẹn ti ṣe kí ni, ìgbín tẹ́ máa jù mọ́lẹ̀ tó máa ṣe bí, ó máa rí bí glass ni. Máa ṣẹ̀ṣẹ̀ máa kó ìgbín sínú omi pé kí ìgbín kó máa rọ̀. At the end of the day, by the time you kó ẹran ìgbín yẹn sínú omi pé kó máa rọ̀, the ìgbín is not gonna come out normal. It's gonna be too soggy. It's gonna be too soggy. Like, don't you get it? It's gonna be very, very soggy. It's not gonna be nice. It's not gonna taste the same. It is total rubbish. Do you understand what I mean? And they are telling you, wọ́n tún wá ń sọ fún yín pé jẹ́ kí n sọ fún ẹ, mo ti fún ẹ ní rules and condition. Okay, I'm only trying to open your eyes to this now because I don't want anybody buzzing my phone and complaining that don't do it. Okay, if you have heard an advert on social media where they are telling you that the possibility of you receiving the item is 50-50, or you might not even receive it at all because your country, ìlú tó wà, ó lè jẹ́ pé contra, they are telling you that it's contraband. What's wrong with people? They've already told you that you will not get the item. Ipe okay, oh, sometimes tá a bá ship contraband item, ẹ lè má rí gbà, tẹ́ ẹ bá dẹ̀ rí gbà, ìlú yín nìyẹn. And you are the one at the losing end. Please. And àwọn ọkùnrin ò kì í ṣe gbogbo yamayama, àwọn obìnrin náà ni. Máa lọ fi ₦1 million, that is 500 and maybe be £600 now, because the rate of exchange is not even good. £600 is somebody's wages in 2 weeks, or depending on the irú iṣẹ́ tó máa ń ṣe. Why don't you just put one plus one, two plus two together pé jọ, ṣé mo ní ìdí oúnjẹ tí mo máa rà tó máa dé tó máa ti yọ̀ dín, àbẹ́lẹ̀ tí mo máa rà tó máa dé tó máa ti yọ all those funny funny rubbish things lára ẹ̀? Do you need it? Okay, so do your mathematics very, very well. All right. The best way to order food items from Nigeria is this way. O ti travel, o ti lọ sí Nigeria, o ti wà ní Nigeria. Ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn? Now, maybe you now want to patronize that person's business. You can, of course, 100% sọ fún wọn kán bá ẹ prepare. Ó máa fresh. Ó mọ̀ pé inú flight tó fẹ́ mú kò ní ju 7 hours or maybe maximum 10 hours. Ó ti délé, oúnjẹ yẹn ò ní bàjẹ́. Naija frozen food meat is on TikTok in London. I myself just realized that. Do you understand tí mo sọ? Stress lẹ́ ń fúnra yín, wàhálà lẹ́ ń kóra yín sí. Oúnjẹ yẹn gan ò lè ṣe fọ́kọ ẹ kọ́kọ ẹ gbádùn ẹ̀. O ò lè prepare oúnjẹ yẹn fọ́kọ ẹ kọ́kọ ẹ gbádùn ẹ̀. Why? Because gbogbo taste yẹn kò lè jọra wọn. Kò lè jọra wọn. So tó bá wà l'holiday ní Nàìjíríà, yes, you can order food like that. That is number one. Number two, if you have family members in Nigeria, like some people, they have their grandma, wọ́n kàn fẹ́ jẹ́ kí, go and deliver so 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 food to my grandmother within Nigeria. That one is good as well. You can patronize those ones that sells food items in Nigeria. Okay, o ṣé ẹ ní gàrí ní Nigeria, ní London ni? Ṣé kò sí gàrí ní London ni? We have gàrí, we have rice, we have èlùbọ́. Ìmí nínú yín ẹ̀ dẹ̀ máa lọ kóṣù wá láti Nigeria. As in, I don't understand. Kí ló ń ṣẹlẹ̀? Why do you need to go and bring iṣu from Nigeria when we have puna, ṣé puna fish, puna yam, àbí kí náà máa ń pè, tó dùn bàjẹ́bàjẹ́, tó máa sè, tó make sense? Kí lẹ̀ ń waste owó fún?
Tó bá fẹ́ kán bẹ́ẹ̀ ṣe oúnjẹ fún àwọn family member ẹ ní Nàìjíríà, it is very, very good. They can prepare it and it will be nice and it will be fresh. Ṣé you understand tí mo sọ? Ó máa fresh. Wà á ní kán gbé lọ fún bóyá grandmother ẹ, ìyá ẹ, daddy ẹ, mummy ẹ, gbogbo àwọn yẹn wà òkè. Like lọ́jọ́ wo níbi mo kàn wò pé báwo nìkan nínú àwọn èèyàn mi ṣe máa fi ₦5 million ó lọ fi róúnjẹ. Like, I don't get it. What do you want to do with that? What do you want to do with that? What's that all about? It doesn't make sense. Fún àwa tá à ń gbé l'abroad. Má yẹ kán kókó kúkó oúnjẹ jẹkújẹ yamayama kán kó wá fún ẹ. Má yẹ kán kó wá fún ẹ. At the end of the day, wọ́n ti sọ fún ẹ pé 50-50 ni o. Now, we don't want to hear anybody on social. In fact, if you bring a case of, oh, Puna yam is sweeter, wàláì tàlá. A ní Puna yam ó mú sense gan tó jẹ́ pé tó bá sè tán báyìí, omi máa wọnú ẹ̀, tó bá fi ẹyin síbẹ̀, ó máa fresh tó máa funfun. Ẹ jọ, kí ni ìyàtọ̀ iṣu Nàìjíríà àti iṣu tó wà ní London? Why do you have to buy garri from Nigeria? Why do you have to buy? Ades is there. They have everything in Ades. Everything is there in Ades. And some of you, you tend to do that because ẹ convert naira sí pounds, ẹ convert pounds, sorry, ẹ convert pounds sí naira. You are saying it's cheaper. How is it cheaper? You use ₦1 million to buy food item from Nigeria. That's, let's say that's about £600. Wàhálà tí mo bá kó £600 in the Ades, inú freezer mi máa kún fàyà dànù dànù burúkú burúkú. Ó máa kún díẹ̀ ẹnu ni. So stop. If any of you bring on our cyberspace, ipe ẹ mo róúnjẹ, mi ò róúnjẹ mi gbà, mo róúnjẹ mi ò rí gbà, ṣe kinní kan, mo ṣe kinní kan, wọn deliver, a máa bẹ̀rẹ̀ sí ní gbé yín ṣépè ni. Why? Because wọ́n ti sọ terms and condition, wọ́n ti sọ fún yín already. Under no circumstances should anybody buzz my phone personally about oúnjẹ tó rà tó jẹ́ pé number one, kò receive ẹ̀. Oúnjẹ tó rà, number two, kó tó dọ́dọ̀ ẹ̀ ó ti bàjẹ́. Oúnjẹ tó rà, number three, wọn kò fún kó pé. Nǹkan tó ń wá tó fi lọ fowó lọ róúnjẹ ní Nàìjíríà, tó ń gbé ní London, tó ń ṣe pé you travel to Nigeria to go, ẹlòmíà dẹ̀ máa wẹ́ja kinní kan ẹ bolo kinní kan kinní kan kinní kan, and they gonna tell you that you're going to get it in 2 days, don't worry. When they do all that, they are funny funny advert. At the end of the day, you don't even get it in 2 months, 3 months. 2 months, 3 months, you will not get it. Wosi wosi two is there. Wọ́n ní kinní kan ìtọ́ yẹn ó dà pọ̀ mọ́ Benny ọmọ Ẹdó, ó máa advertise wosi wosi. Yes, Sister Hand, that's what I'm saying. It makes a lot of sense if you're buying it in Nigeria and they are delivering it to the family because everything will be fresh. Do you understand what I mean? It's the same country. Ìgbà míì gan wọ́n máa send oúnjẹ láti Nàìjíríà sí Nàìjíríà. Látèkó sí Ìbàdàn, kó tó débẹ̀ gan ó ti bàjẹ́. Àti èèyàn kan ti send mi ní fídíò ẹ̀ rí. Nígbà táwọn kan tán ṣe kíni tán wá balẹ̀ jẹ́ nínú ẹgbẹ́ ń bí tán fẹ́ pa gbogbo ọmọ ẹgbẹ́ tó rán gbóúnjẹ òṣì, oúnjẹ rádaràda fún wọn. Oúnjẹ tó ti bàjẹ́, oúnjẹ tó ń yọ̀dín, oúnjẹ tó ti ní oríṣiríṣi mucus wèrè nínú. The person ordered ìgbín from Ekiti to Lagos. Before kó tó dé, kó ti bàjẹ́. Ó ti ń yọ àwọn kíní white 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 yẹn, ó ti ń yọ lára. Do you want to eat that? That is food poisoning. That is food poisoning. And some of these food, you don't even know how they are preparing them. Why can't you order fresh food from London? Hello? We have all that service in the United Kingdom. And the mommy Anamayowa, she has it all. Tó bá fẹ́ ra ìyá Anamayowa, the price tó tiẹ̀ ń ta àwọn gbogbo àwọn nǹkan ẹ̀gán kò ń ṣe nǹkan tó wọ́n lọ títí títí náà tó ò lè afford. By the time tó bá máa calculate owó tó fi róúnjẹ ní Nàìjíríà, owó tó fi máa ṣe shipping tó máa fi gbé, sometimes when it gets to the destination, custom tó máa charge yín, tó bá máa ro gbogbo everything pọ̀, tó bá lọ gbé bag of garri lọ́dọ̀ Anamayowa, ó sì pay ẹ̀. Hello, ó sì ṣe kí ni, ó sì pay ẹ̀. By the time you add it up, the one thing that people don't realize is this, okay? When they are shopping, they will hear the price of the, bóyá let's say a whole goat meat now, wọ́n lè ní ₦50,000. I'm just giving you a calculation like that. A whole goat meat is 50,000 naira.
Shipping fee, wọ́n lè ní bóyá ₦30,000, let's say that. Tó bá wá pé okay, that's 80,000. Ah, ó bá calculate wá pé okay, and most of the time it's never that, okay? Most of the time it's not that. Tó bá calculate it together ní, ah, okay, 80, okay, let's say ₦100,000 everything. Oh, that's £50. Kò sí wàhálà, but kò mí ní pé ọjà £50 tó ra yẹn, ó máa rí gbà. Tó bá dẹ̀ gbé dọ́dọ̀ ẹ̀, ọjà £50 yẹn ó lè ti bàjẹ́. Tó bá ń gbé bọ̀, ọjà £50 yẹn, custom lè sọ pé kó tún wá sọ kí ni, wọ́n lè ní kó tún wá san £50 lórí ẹ̀. Jọ, tí mo bá bọ́ sí àdírẹ́sì, tí mo bá rẹ ẹran £50, eh? Oh, in fact, àdírẹ́sì ò lè order lórí Uber, lórí Uber Eats. They will deliver it to your house. You don't even need to step out. We have all the services in this country. Kò dẹ̀ sírú ẹja tó o fẹ́ lọ́dọ̀ àdírẹ́sì tó ò ní rí fa, kò sí. And you know that bí irú àwọn Ades gbogbo wọn yẹn, do you know sometimes and Mummy Anamayowa, ó máa ń supply wọn? She does. We used to be very very close. Mo ti rí tó ti lọ supply wọn ní gààrí, tó ti supply wọn ní kinní rí, container lòún fi ń gbé, ó yàtọ̀. So when you are buying food items from Nigeria, in order for us not to be hearing different kinds of noise on our cyberspace, most especially when the seller had already told you that it is 50-50, number one. Number two, it is contraband, which means that it is what they are selling to you is not even allowed in your country, so they can seize it. Or kọ́ máa sọ fẹ́ pé wọ́n máa bẹ́ẹ̀ pack ẹ̀ pẹ̀lú gàrí, wọ́n máa bẹ́ẹ̀ pack ẹ̀ pẹ̀lú ẹ̀wà, wọ́n á bẹ́ẹ̀ pack ẹ̀ pẹ̀lú rice. Tí seller yẹn bá ti sọ yẹn fún ẹ already, Ọlọ́run ni mo fi bẹ́ẹ̀. Hello, Ọlọ́run ni mo fi ṣe kí ni má wá. Don't advertise your business here. If you are in the UK, you're selling food stuff, whatever, whatever, and you want us to help you to push your food items, you need more customers, need more engagement. Gbé advert yẹn wá, màá bẹ́ẹ̀ ṣe advert yẹn bí, as long as you are ready to pay the fee. If you are in the UK, tó mọ̀ pé òun tó ń jẹ bí irú àwọn, I think one lady even contacted me one time like that. I was pregnant that time. I couldn't do the advert. Irú àwọn bí irú Anamayowa ń sìn, she says, go and patronize people that are here, not traveling all the way to Nigeria because you want to buy gàrí, just common gàrí tó fẹ́ mu. Like, kí ló ń ṣẹlẹ̀? Ẹ fi yẹn lẹ̀. Tó bá travel lọ o, tó fẹ́ lọ gbé wọlé fúnra ẹ̀, ó wà okay. Okay? Tó bá travel lọ sí Nigeria tó fẹ́ lọ gbé wọlé, it's very very okay. It's okay. You can patronize them. No problem. But sending it to you in the UK, in America, and all of that is total nonsense and it doesn't make sense at all. So think about it before you do it. And 99.9% of the time, oúnjẹ tó máa gbé wá fún yín gan kò ní taste, torí gbogbo ẹ̀ náà ti ṣe kíní, ó ti gbẹ bí wèrè, ó ti gbẹ bí olórí burúkú, ó ti gbẹ bí igi igi gan ní gbogbo ẹ̀. Ó bá ju ẹja míì sílẹ̀ lẹ́ẹ̀ báyìí, wàá gbọ́ pòkà gbogbo ẹ̀. It doesn't taste as nice as you buying it fresh, from, I don't know, from Nigeria, or you go to Addis and all of that. So that is that. I'm just creating that awareness. This is not to this, it's not to mess up anybody's business or anything like that. Except, of course, if they can guarantee you, hello, if the seller in Nigeria can give you guarantee that you will get your item within a day. Tó máa post ẹ̀ lẹ́ni, wàá rí gbà láàárọ̀ ọ̀la. Kò ń ṣe pé mo fẹ́ rẹ ẹran kẹ́ ẹ ti mú ẹran yẹn kó ti kẹ́ ẹ ti yán, kó ti gbẹ bí olórí burúkú. Some of the ẹran sometimes ó ti gbẹ so much that ó ti jóná. Even if you put it in hot water, òṣì ló bá dé. Inú bin ni most of it máa end up sí. So what's the point of that? Because when you overcook the meat, when you overcook it, tó tẹ̀ ṣe tán tán ti bá yín ṣe bí pọ́nmọ́ tí kò ẹ nírọ̀ pọ́nmọ́ bí kùndí bí kùndí. Ìgbà téèyàn bá mú ẹran tí èèyàn fẹ́, ẹran goat meat tó ti sè, tó ti rí bí kùndí, how is that gonna taste nice? How is it gonna make sense? How? Báwo ló ṣe fẹ́ make sense? Ẹ yára wa ń brain. May God bless all mothers. Gbogbo àwọn abiyamọ náà máa jèrè ọmọ pátápátá. Like, you have to give kudos to women All over the world. Ọmọ bíbí, looking after a baby is not easy because they keep frying it more. Ẹ pé wọn ò fẹ́ jẹ́ kó bàjẹ́ ni. Wọ́n bẹ wọ́n wá sí àwa jiná wá gan bí wèrè bí olòṣì. Ó máa gan bí wèrè tó jẹ́ pé tó bá dé kò ní ṣe jẹ gan ìdán. Èmi ò ráyè, kò mi ò rí sense kankan nẹ̀. Gbogbo nǹkan tó fi sè é, bóyá wọ́n fata sè é ni o, wọ́n fi Maggi sí ni, wọ́n ẹ̀ lè taste ẹ̀ nínú ẹ̀. You can never taste it. Rubbish ni. Àní kí wọ́n tiẹ̀ máa sọ fún yàn pé gambling ni o, 50-50. Ah, irú àwọn advert yẹn ó lágbára díẹ̀ o, yẹn lẹ́tìkẹ́ o. Tí mo sọ, it's hard work. Like if you see a woman that has like I saw one woman on Facebook, she gave birth to triplets, and I'm just thinking to myself, how the hell is she gonna look after that? It's hard work. May God bless all mothers. Kọ́lọ̀ ń bá wa ṣe kí ni? Kọ́lọ̀ ń bá wa ran gbogbo ìyá pátápátá àti bàbá gan. Most especially when you have a lovely supporting husband. That one too is very, very nice. But baby is hard work. My people, eating pomo from Ile Yoruba o, 50% chance wà o that you can be eating human skin as cow skin ni o. Always buy your pomo from the north. Èwo tún ni sister Mòró, kí lẹ̀yin tún ń kọ yẹn? Ṣé pé èèyàn tún lè máa jẹ ara èèyàn? Kọ́lọ́run ṣàánú wa. Kọ́lọ́run ṣàánú wa ni. Yeah, kọ́lọ́run ṣàánú wa. No, honestly speaking, I was just thinking about it, after listening to one crazy advert like that, and I was like, irú advert òṣì wo leléyìí? What sort of stupid advert is this? Like, what the fuck? You are telling me that if I buy something from you, there is no guarantee that I will get it. And I will now be so crazy and stupid enough, and I will come and patronize you. Ṣé òun whine mi ni? Ṣé òun whine mi ni? Are you whining me? Like, stop that nonsense. You know, àwọn advert òṣì bẹ́ẹ̀ yẹn, they don't make sense. It's better if you people don't even advertise at all than kí a máa sọ fún wa lórí social media pé okay o. But as long as I have won, my own people. Yellow Dewi, how are you, ma? Somebody said, Mommy Funke Kayode said, most time you will use pressure cooker to boil the fish before you can enjoy it. Pressure cooker can it? So what will so ma ṣé ẹ náà ẹ má ẹ imagine mo fẹ́ jẹja, màá kọ́kọ́ fi pressure cooker, màá kọ́kọ́ fi try láti make sure pé kó rọ̀nà. Ṣé yẹn make sense? 50-50 na scam. Scam ni. It's another way of ripping you off your hard-earned money. Okay? It's another way of ripping you off your hard-earned money. Tá bá dẹ̀ ń sọ fún yín, ẹ ní gbọ́, ẹ máa rò bóyá pókè pé wọ́n hate èèyàn kan sí èèyàn kan. Nobody is hating anybody. It's just the truth. The truth must be told. Simple as ABC. Tó bá nídìí gàrí Ìjẹ̀bú, ó wà ní Adezi mẹ́yẹn. What those Nigerian vendors, what they are good for? They are good for maybe say you want to do, a very big package, souvenir. It makes a lot of sense. It's very good. But sending food abroad, UK, America, ẹ yára yín ní brain o. Mo fẹ́ jẹ ẹja, màá kọ́kọ́ fi pressure cooker, màá kọ́kọ́ fi make yẹn, màá kọ́kọ́ fi soften ẹ̀ ná. Irú ọpọlọ wo ló wà ń bẹ? Adùn tó wà nínú ẹja yẹn, báwo ló ṣe fẹ́ make sense? Thank you very much, ma. I'll be back from the 2nd of January lágbára Ọlọ́run. I'll be back. Má ti ju ọmọ mi sẹ́yìn, mò ń lọ ṣọ́ọ̀bù ń tèmi nìyẹn. But by December, the shop would have been ready and set up. We're trying to change the sign at the moment, the sign outside. So mo fẹ́ ṣe sign yẹn kó máa tọ́nà. We're gonna remove the one that is there. We'll put a new one. We'll try and change a few furniture, change the painting of the store. Just make it look brand new, change the setting of the whole place, and what have you, and then stock it up massively.
We're gonna have like set of, like I said, one section will be for, we're coming with like beautiful abayas for our Muslim sisters and brothers. A máa padà pẹ̀lú àwọn abaya àtàwọn ọkùnrin as well. We're bringing one side gbogbo bẹ̀yẹn àfi ṣe àwọn jewelries, necklace and everything. We have clutches and then of course our normal Turkish wear and all of that. So the store will be very well packed. I have been updating the website when I have the chance, when Oba allows me. I go on the website to update one or two things. I have to completely set up the website properly because I do everything myself. The website, everything, everything about my business is done by myself. So I have to make sure that the website is very nice, clean, up to date, the pictures and everything. We're changing everything around. So it's going to be very, very nice. Asheoto Unique said, "I still have over 150 pieces of panla fish in my freezer. Too hard and tasteless. Won't try that again. It's a waste of money." Ṣé gbọ́? You have 150 pieces. Why did you go and buy 150? You mean that panla fish tó máa ń dùn? Èyí tó tiẹ̀ bí mi nínú jù nìkan tí mo tiẹ̀ rà. Like, what the fuck? You know that panla fish tó máa ń nice téèyàn lè fi ṣẹ̀fọ́ tó máa ń mú òórùn gidi wá yẹn. Irú wa manager dàmbó ló wà, mi ò mórúkọ ẹja yẹn, panla yẹn báyìí. Tẹ́ bá fi panla yẹn sí ọbẹ̀ báyìí, ọbẹ̀ yẹn ó máa ń ní one nice, very beautiful smell. Very nice, beautiful smell like this. Panla yẹn, ah ah. Ẹ dẹ̀ máa ẹ máa sọ pé ẹ̀ ń ship wèrè wá láti Nàìjíríà. Ẹ ti mú yẹn, ó ti le bí oko wèrè. There's no taste. Èmi nínú yín ẹ lọ ra irú láti Nàìjíríà. When you are looking for the best irú, the best irú that I have used so far in my entire life, Ades ni mo ti rà. Lọ fi Ades, lọ fi irú Ades kó fi sí ọbẹ̀ ẹ̀fọ́. Come and thank me later. Irú Ades is original irú. Irú tó máa gbé irú mi láti Nàìjíríà báyìí, ó ti pàkúta oríṣiríṣi, one black nonsense kan báyìí ló máa wà nínú ẹ̀. Èmi inú ẹ̀ ti bàjẹ́ and you know by the time tó máa ship ẹ̀ láti, like, àwọn Nigerians ṣá, ọ̀rọ̀ wọn tẹ̀ ti sú mi. Ibi tẹ́ ẹ ship, tẹ́ ẹ ra nǹkan ní láti Nàìjíríà díẹ̀, tún ra irú. Irú mi báyìí kó tó dọ́dọ̀ yín gan, ó ti ṣe kí ni, ó ti bàjẹ́, ó ti rùn yamayama. But because the smell of irú is naturally, the irú smells like that. Ó máa ní smell yẹn normal normal. So by the time kó tó dé gan, ẹ̀ ní mọ̀ pé poison lẹ̀ ń jẹ, ẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ gan. Panla eegun òṣùkà ogun. Odosha ni mí. What is òṣùkà ogun? What's òṣùkà ogun? By the time kó tó dọ́dọ̀ yín, ó ti bàjẹ́, ó ti ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti jẹ poison tẹ́ ẹ mọ̀. Àwọn oúnjẹ tó wà poisonous tẹ́ ẹ̀ ń jẹ, tẹ́ ẹ̀ ń jẹ jẹkújẹ wèrè káàkiri. Ọlọ́run má jẹ jẹjẹkújẹ. Lọ́wọ́ pókè pa fẹ́ jẹ ẹja panla, èèyàn kan ló ní 150 pieces, ṣé ẹ̀ ní máa ta gan? And when you go to Mama Namayewa there, àwọn títí ẹ̀ ó máa ná omi. I don't know how she does her own, okay? I don't know how she does her own, but àwọn títí tí ẹ̀ ó máa ń soft, ó máa ń nice. Ó máa ń soft, ó máa ń nice. Do you understand what I mean? Ó máa ń ṣe kí ni, ó máa ń soft, ó máa ń nice, tó dẹ̀ máa make sense. This person said, I don't want to divert what I'm doing online to another person. I'm not a thief. Anything I'm doing, I have proof to back it up." Tatún lélẹ̀. Fausat Tinuke Makinde. I don't understand, ma. Èmi ò tún understand the comment yẹn o. Your comment is not clear. The fish is called Osuka Ogun. Eh, okay. Is that what that fish is called? I love everything about that particular. It's like panla fish o. I don't know if it's Osuka Ogun o. Mi ò mọ̀ bóyá ó tún lógun nínú o. It's the panla name. Okay, that one that I love, right? Ọ̀tọ̀ ni tó máa fi hàn yín nínú picture.
Ní tó máa fi hàn yín nínú picture, ó máa look nice and fresh and kíní. Ìmíì gan tó bá máa, ìmíì gan, kí náà ti ń pè gan, tó bá máa dé báyìí, ẹja yẹn gan kò ní jù ràǹdó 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 báyìí lọ. Biofood is too good. I tried, it's tested. Yes, the stuff that everything she sent to me last time, I really, really loved them, to be honest, and they were not hard like bí okó wèrè. Ni that is biofood. I don't have issues with that one at all. Mo ní issue pẹ̀lú àwọn tó ṣe advert ẹran tó ń fi clause sí pé it is not guaranteed and that a wicked man will not go unpunished. Kí là ń sọ? Kí lẹ́ni ń sọ? Èwo tún ni wicked man wo? Did somebody, ṣé nìkan ti jà yín lólè ni? Kí là ń sọ? Kí lẹ̀yin ń sọ? Fausat Akinike Makinde, I don't understand which one is you. Are you having issue with your ex or something or what? Or you're having issue with a particular man? Because kò yé mi. Èwo tún ni a wicked man will not go unpunished? Àní kò lè taste bẹ́ẹ̀ mọ̀ sẹ́, àní kò taste bẹ́ẹ̀. Nígbà téèyàn ń sọ fún mi pé 50-50 ní pé chances of me tí mo bá fẹ́ ra ọjà lọ́wọ́ ẹ̀. My own look, it is a very straightforward. Those of you that you are in Nigeria, that you are doing all this business that you people are doing, yeah? Don't tell me that once I give you my money, hello, once I put my money in your hand, that the item I'm going to receive, the probability of it is 50-50. No. Very straightforward customer service ni. If I am giving you my money, I expect what I ordered from you. She's not here with us. Mommy Gbebode, how are you, ma? If I am giving you my money, my cash, hello, I expect to get my item. Don't tell me, if I buy an item from you, you go and donate my... No, I want to buy my item from you. Why should I go and look for the person that's going to ship my item that I'm ordering from you to me? What sort of service is that? That ain't no customer service. That's total nonsense. Why do I have to go and look for a shipper to ship the items that I'm ordering from you to the United Kingdom? No. If I'm ordering something from you, I want to. Why should I go and pay somebody else to ship the item? Sister Moluajist, how are you, sis? Why should I go and pay somebody to ship my item from me from Nigeria? So oúnjẹ tí mo fẹ́ jẹ, ó travel from you understand what I'm talking about though? Like something that I'm going to consume inside of me, right? Hello? The food I'm going to consume inside of me, I've ordered it from you. The food has traveled from yourself to another person who happens to be the shipper. And then from that person, I don't know if that item is going to stay there for 10, 3 days, 5 days. And then the person will ship it to me and it will get to me in about a month or two. Hello, excuse me. And I'm still going to put that shit in my mouth and start eating it. No, I don't think so, mate. That's scamming, fam. So basically what you're saying is that you have taken the responsibility away from yourself. The moment I placed an order from you and I gave you my money, the response, the item is no longer your responsibility, whether it gets lost, whether it gets to me or not. My private life is different from government officials' duty. Don't involve anyone on my private life. Wọ́n tó bá wọn ni kó kọ síbẹ̀ jàre, ìwọ ò sí bí tí ọ̀tọ̀ ní tá à ń sọ. À ń sọ̀rọ̀ àwọn oúnjẹ tó àwọn èèyàn ń jẹ tó ń ṣe àwọn èèyàn léṣe, tó ń fún wọn ní diarrhea, tó ń ṣe. Ìwọ ń sọ̀rọ̀ government official, private life. I don't know which government official. What are you talking about? I don't know what you're talking about. You know, why should I do that? I'll be an idiot if I'm going to do that.
Ẹni tó tún send ẹja sí mi tí mo tún like rí nínú ayé yìí, tí mi ò mo fi Jésù Kristi, tó tún send ẹja sí mi tí mo tún gbádùn, Ọlábànjí Farm ni. Ọlábànjí Farm ni. Wàláì tàláì, kò gbẹgbẹ́ wèrè kò wọ́n dẹ̀. I mean, the one that is already prepared tí mo tún gbádùn, tí mo lè ní à mo tún jẹja, mo enjoy ẹja nílé ayé, Ọlábànjí Farm ni. Professional àwọn yẹn, àwọn yẹn ti pẹ́ ǹdíẹ̀, wọ́n mọ̀ ohun tó ń ṣe. Mo wá tún rí lórí social media. If I need anyone, I know who and who to contact. Kò burú, no problem. Mo tún wá rí lórí social media àwọn ẹja panla yẹn, mo kàn tún ráwọn kan, wọ́n á kàn máa tún máa fi bíi toothpick, wọ́n á kàn máa fi ṣe ṣá, wọ́n á tún gbé yẹn sórí iná. Mo tún wò pé kí ló ń ṣẹlẹ̀? Ah, ẹja panla tó ti máa ń ṣe tó máa ń ready nínú ọjà, ṣẹ́yìn tún ti ń ṣe fúnra yín ni? And at the end of the day, by the time tó bá máa dé, kò ju bí okó ẹran lọ báyìí, kínkínní ni, small small small, wọ́n kàn máa kó síbẹ̀ fún yín. Inú scam ló wà o. So there are different ways that people are scamming people on social media. Please don't allow yourself to be scammed. I'm only creating awareness for those of us abroad. Okay? Àwọn because ó lè jẹ́ pé people, ó lè jẹ́ pé àwọn èèyàn ò realize ipò pé nǹkan táwọn ń ṣe and gbogbo nǹkan táwọn ń rà gan make sense. Do you understand what I mean? Ọ̀tọ̀ ní kó ra nǹkan kọ́kọ́ máa sọ fẹ́ pé ẹjọ́ o, ṣé ẹ̀ ṣí èrè mà? Look, those of you that you are in Nigeria that you are selling things, ẹ jẹ́ kó rí yín pé, men, they don't talk to us like that in the UK. Okay, there's something that we call customer service in the UK and even America. I'm talking about abroad in general. Okay, you don't talk to your customer. You don't talk down on your customer. Do you know that? Do you know why I stopped patronizing people that are not paying for advert on my platform? And most especially anybody tó bá ti jẹ́ pé tí mo mọ̀ pé kì í pé bóyá ọmọ ẹgbẹ́ or anything. Do you know the reason why? Because ẹ ń fi títí yín gan, ẹ fi ń kó bá rú àwa báyìí gan. If a customer has a bad experience with you, the customer will think about it twice before even patronizing myself. Àǹtí mo dẹ̀ ṣe wà, mi ò ní bad record rí látijọ́ tí mo ti wà in the UK yìí o. Nobody, hello, mi ò ní bad record rí láyé láyé látijọ́ tí mo ti wà ní UK yìí. Nobody will tell you that they got this or got that from me and they didn't receive this or they didn't receive that. Never. Kò ever kò ṣẹlẹ̀ nínú ayé. Or that they, no, I will tell you straightforward. If there's gonna be delay, I will tell you. But ẹ ti gba owó customer tán, customer ti patronize yín tán, ẹ máa gbé customers yín ṣépè. Ṣó make sense sẹ́yìn náà? How do you expect that customer to come back to you to patronize your business? A customer tó gbé ṣépè, ṣé ẹ̀ ṣí èrè, ṣé olórí burúkú ni yín ni? Ẹ jọ nítorí àwọn kó customer ra nǹkan lọ́wọ́ ẹ, kó gbé nǹkan míì fún. How do you expect such customer to come back and patronize your business? They are not going to. Do you understand what I mean? Kẹ́ máa gbé orí Facebook yìí láti rí tẹ́nìkan tó di gbogbo wàhálà tó wà ńlẹ̀, kò ní sí wàhálà ńlẹ̀, kò ní sí problem ńlẹ̀ ni. A customer patronize your business and they complain, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ṣe show. And then àwọn kan máa ń sọ fún yín pé òkè pé blogger làwọn o. Ó dàn ọmọ mi ti ń kí o, mò ń bọ̀, ẹ ní sùúrù, ẹ jẹ́ n lọ fọ́mọ lóúnjẹ, mò ń bọ̀. I'll have to come back. Mo ní láti lọ dọ́mọ lóhùn. Bye bye, I'll come back.